Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ travel pátápátá, tẹ́ fẹ́ rìnrìn àjò lọ síbikíbi, pàápàá fún nǹkan pàtàkì bí iṣẹ́ tàbí fún nǹkan oríire tàbí fún interview, ẹ tètè ta pápá mọ́ra báyìí o. Àǹfààní díẹ̀ péréte lẹ ní lọ́wọ́ bẹ̀rẹ̀ oṣù yìí láti fi gbégbèsè lórí ìrìn àjò tí a sì bọ̀ sí bí ẹ ti ṣe ń fẹ́. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá gbé, gbogbo ìrìn àjò tẹ́ bá rìn, tẹ́ bá fẹ́ kó sèso rere ní kíákíá, láàárín November 4 sí November 9 lẹ ní àǹfààní bẹ́ẹ̀, látàrí pé November 4 yẹn gangan ni àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mars ló fẹ́ wọnú ìràwọ̀ Sagittarius, téyì sì jẹ́ àkókò tó dára púpọ̀ gan-an fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó bá ń gbèrò àti rìnrìn àjò, pàápàá ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó kanranyan Aries àtẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ Sagittarius fúnra yín. Gbogbo oníràwọ̀ tó kù náà lè seize àkókò yẹn láti fi rìnrìn àjò. Lótìtọ́, ó sì di lóṣù December kí Mars tó fi ilé Sagittarius sílẹ̀, ṣùgbọ́n o, nǹkan kan ló fẹ́ ṣẹlẹ̀ ní November 9 ọdún tá wà nínú ẹ̀ gangan tó fẹ́ díwọ́ travel yẹn. Ìyẹn ni Mercury retrograde. Àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mercury á bẹ̀rẹ̀ retrograde ẹ̀ ní on the 9 oṣù kọkànlá tá wà nínú ẹ̀ gangan, tó sì jẹ́ pé gbogbo travel tó bá ti ń lọ dáadáa láàárín November 4 tó bá máa fi di November 9, agbára Mercury retrograde ó lè fẹ́ ba travel náà jẹ́, látàrí pé ní ìràwọ̀ Sagittarius kan náà ni méjèèjì fẹ́ wọ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbé ìwà tí rìnrìn àjò ní kí á bá ẹ lè ta pápá mọ́ra, ẹ bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀ náà báyìí. Ìgbésẹ̀ tẹ́ bá gbé báyìí láàárín on the 4 yẹn sí on the 9 yẹn, ó máa bọ́ sí ní ìrọ̀rùn. Ṣùgbọ́n tó bá ti kúrò l'on the 9, ẹ má wulẹ̀ gbégbèsè travel kankan mọ́. Ìyókù tún di November 30 kẹtù tó lè láǹfààní àti gbégbèsè tó jọmọ́ travel tó sì máa bọ́ sí nírọ̀rùn. Èyí wá bí ìkìlọ̀. Àkókò yìí kò sọ́ṣẹ́ tó lè wẹ́ o, kò sì sí ọgbọ́n kan téèyàn lè dá sí ju pé kéèyàn gbà fún nature lọ lákòókò yẹn torí travel, torí ìrìn àjò. Fídíò ń bọ̀ láìpẹ́ tá a ti máa sọ̀rọ̀ kúlẹ̀kúlẹ̀ nípa àti Mars in Sagittarius pẹ̀lú Mercury retrograde in Sagittarius láìpẹ́ láì jìnnà. Ẹ share fídíò yìí kó jẹ́ òwúlò fọ́pọ̀ ènìyàn. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, ọwọ́ tẹ sì fi ń bá mi share rẹ̀, ẹ ní fi gbọ́mọ sin, ẹ sì ní fi gba lẹ́tà ìbànújẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀. Ire o.